Rasidi ò kì í ṣe mùsùlùmí o. Ìgbà tó jọba tán ló wò wípé kí lòun lè fi jẹ lọ. Tó gbé tí kábíyèsí Ọ̀nìrìṣà gbé G-Wagon fún ìlú Ìwó, òní G-Wagon yẹn ti lock, tí G-Wagon yẹn tó ní problem lọ́wọ́ Rasidi títí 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 tí kò rí owó fún túnṣe, kò rí túnṣe. Rasidi tẹ́ ń tẹ̀lé, owó tó ń ná fún gbogbo yín, owó àwọn Lárúbáwá ni. Àwọn náà wá náà sọ pé kó máa kántálẹ̀ Yorùbá. Èmi ti ní mi ò ní sọ̀rọ̀ kan lórí ẹ̀, ṣùgbọ́n kọlọ̀rọ̀ sí lọmọkùnrin yẹn tó bá lòun ò ní gbọ́, àwa gan ò ní gbà. Ọ̀nìrìṣà ò kì í ṣe ẹni àrífín fún Rasidi. Kọlọ̀rọ̀ sí òun ní Rasidi Olúwo. Èébú yẹn gan, ẹ múra sí i, torí pé kò sí eléyìí tán bí fọ́ fada ẹ̀dá tó yẹ kó lè pàdé mi, tó lè bá mi sọ. Òjò apá bàtà pa jẹun etí ẹ̀. Ọ̀rọ̀ Rasidi Olúwo tó pe rẹ̀ ní ọba Àwó, ìyẹn Rasidi, because èmi Adéyínká Àdìsá Ṣàngóládé Arífánlájogún mi mọ́ lọ́ba, torí pé ilé ayé yìí, gbogbo ẹni tẹ́lẹ́dùmarè bá ti gbé sípò, ó yẹ ká gbà fún ni. Tá a bá ti wá láàgbà fún, nǹkan míì ló máa máa ṣẹlẹ̀ sẹ́ni yẹn, torí ọba tó bá tán bá ṣètùtù fún, tẹ́ ẹ bá ń gbẹ́ lẹ́sẹ̀, kò lè jà fúnra ẹ̀ mọ́ o. Àwọn gbarúnmọlẹ̀ ló máa máa jà fún. Ṣé wàá rí Rasidi Olúwo tẹ́ ẹ béèrè láàárọ̀ ẹ̀? Mo ti ní mi ò ní sọ nǹkan kan lórí ẹ̀, torí pé kọlọ̀rọ̀ sí òun ní Rasidi Olúwo, torí pé ńgbà tá a bá fẹ́ gba àwìn ẹ̀bà, wọ́n á máa tọrọ ọbẹ̀ káàkiri, wọ́n á máa bá kúbẹ́ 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 káàkiri. Rasidi Olúwo tẹ́ ń sọ, ìgbà tó lòun fẹ́ jọba Àwò, àkọ́kọ́ tí màá kọ́kọ́ sọ ń bẹ̀, gbogbo ẹni tí ò bá tí ì gbọ́ kó gbọ́. Kábíyèsí Ọ̀nìrìṣà olórí aládé gbogbo tí Rasidi ń fi ta yín, kábíyèsí Ọ̀nìrìṣà ò kì í ṣe ẹni àrífín fún Rasidi. Éèjì ṣe nọ́mbà o, ẹ jẹ́ ká gbọ́jọ́ orí sẹ́gbẹ̀ẹ́. Ẹni tó bá juni lọ, ó lè juni nù ni o, torí pé gbogbo ọ̀nà ni kábíyèsí Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá the second ó fi ju Olúwo lọ pátápátá. Ìgbà tí Olúwo fẹ́ ṣe coronation ọba tó lòun jẹ, Olúwo ò ní mọ́tò, kò dá ní mọ́tò, torí pé ẹni tó yẹ pé ọmọ jàgbà ni ní Canada bí tó lòun wà, iṣẹ́ ìdọ̀tí ló ń ṣe ní Canada bí tó wà. Kábíyèsí Ọ̀nìrìṣà tó wá ń bù yìí, àwọn ni Olúwo wá bá tán gbé G-Wagon black fún. Mo fẹ́ kẹ́ sí àfídíò yìí, kẹ́ jẹ́ kó kan Rasidi gangan lára, torí pé G-Wagon yẹn, ìgbà tó wá gbé níbi tí orí burúkú tó ń tẹ̀lé káàkiri wàdé, G-Wagon yẹn, ìgbà tó gbé tí kábíyèsí Ọ̀nìrìṣà gbé G-Wagon fún ìlú Ìwó, òní G-Wagon yẹn ti lock, tí G-Wagon yẹn tó ní problem lọ́wọ́ Rasidi títí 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 tí kò rí owó fún túnṣe, kò rí túnṣe, tí kábíyèsí fi yọ̀ǹda mọ́tò yẹn. Ṣerú yẹn, irú ẹni yẹn wá ló yẹ kí Rasidi máa sọ ọ̀rọ̀ tí ò nídìí sí? Èmi ti ní mi ò ní sọ nǹkan lórí ẹ̀, ṣùgbọ́n kọlọ̀rọ̀ sí lọmọkùnrin yẹn tó bá lòun ò ní gbọ́, àwa gan ò ní gbà. Wẹ́ kò tiẹ̀ lè dìmú fún ná, torí pé àwọn nǹkan kan wà tó yẹ pé téèyàn bá wà léwe, tó yẹ pé àwọn nǹkan yẹn èwe ló dùn mọ́. Téèyàn bá ti kúrò léwe, àgbàlagbà ò gbọ́dọ̀ ṣe láńgbáláńgbá, torí wípé kábíyèsí Ọ̀nìrìṣà ò ní ẹ́fà fún lẹ́sì, torí ẹni tó ju ni lọ, ó lè ju nínú ni tó ti yé. Kò dẹ̀ dùn mí fún ìwọ tó lóò jọba, tó wà lórí àpèrè ọba, wàá máa yí igbó, wàá máa fagbó lórí àpèrè ọba tó wà. Àwọn alálẹ̀ gan ò lè gbà fún un. Àwọn ibi tó àwọn ìtorí ẹ̀, ó mọ̀ pé tóun bá kára wọn máwọn alálẹ̀, ó ṣeéṣe kán lù ń pa lọ́sàn-án kan òru kan. Ìtorí ẹ̀ ṣe ẹ̀sìn tó fi ń bojú fún wa yìí. Rasidi ò kì í ṣe mùsùlùmí o, kò kì í ṣe mùsùlùmí.
Ìgbà tó jọba tán ló wò wípé kí lòun lè fi jẹ lọ tóun fi lè lówó lọ́wọ́. Kò kí í ṣe mùsùlùmí o, kiriyó Kìrìsìtẹ́nì pọ́nbélé ni Rasidi. Lélẹ̀ tó yẹ pé tó bá fà á lọ, tó bá fà á bọ̀, máa send picture yẹn, máa send ẹ̀ sórí net. Ìgbà tó péré lọ́balẹ̀ Yorùbá, ó lọ sílẹ̀ Lárúbáwá, ó lọ fẹ́ Lárúbáwá. Gbogbo ẹ̀yà afọbajẹ tẹ́ ń fi ọba jẹ, tí ẹ̀ bá lajú sílẹ̀, àwọn onílẹ̀ gá bínú sí i. Tẹ́ ń firú Rasidi ìjọba láìsẹ pé èèyàn ti tán. So ti yé. So ìka tó kàn jẹ́ kémi sọ̀rọ̀, tó bá jẹ́ pé kí o ṣe pé ó mú ẹnu bá kábíyèsí Ọ̀nìrìsà mi ó ti ní, àmọ́ lọ́rọ̀ Rasidi kò wá ra ẹran mi lè bá mi lè sọ anything mọ́. For your information, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ajá Rasidi, tẹ́mi ń sọ̀rọ̀, tẹ́ ń bú mi, tẹ́ ń ṣe kílẹ̀ Yorùbá lè da làwa wà fún o. Ṣùgbọ́n ẹ múra èébú yẹn gan, ẹ múra sí i, torí pé kò sí eléyìí tán bí fọ́ fada ẹ̀ dá tó yẹ kó lè pàdé mi, tó lè bá mi sọ. Òjò apá bàtà pa jẹun etí ẹ̀ wíwọ́n ipa àbá ìrówó rà. Rasidi tẹ́ ń tẹ̀lé, owó tó ń ná fún gbogbo yín, owó àwọn Lárúbáwá ni. Ètò gbowó láti ọwọ́ àwọn Lárúbáwá, àwọn náà wá náà sọ pé kó máa kántálẹ̀ Yorùbá. Gbogbo yín ẹ̀ ní kú dáa. Tálálẹ́ bá ní kó dáa fún yín, aláàárọ̀ ò ní jẹ́ kó san yín ní gbogbo ẹ̀yin tó jẹ́ pé ń support Rasidi yìí tó péré lọ́ba àwọ̀ yìí. Tó bá jẹ́ wípé nǹkan tó ṣe sí Canada yẹn dáa, kó kàn mú èèyàn mẹ́rin àbí márùn-ún kan tẹ̀lé lọ sí Canada yẹn pé ó yá o, ẹ̀jẹ̀ àjọ lọ o. So ojúmọ́ nǹkan tó yónú dodo ń dajì ara. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Olúwo, tẹ́ ń support ẹ̀, kò deserve ẹ̀ rárá.